Iṣẹ́ ìdí Elédùmarè ọba ni.
Àwa máa rí di rí di rí di lolúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè sọ bí ọ̀rọ̀ yẹn. Àwa máa rí di rí di rí di lolúwa fògo adúláwọ̀ ṣe.
Kò sóhun tó lè ṣe sí.
Kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀ bí ọ̀rọ̀ yẹn.
Olóore mi lè.
God bless Baba Akintoye, Iba Gani Adams, TSI Chief Sunday Majasola Igboho Oòṣà, Mama Onitiri Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy. Gbogbo ọmọ Yorùbá láyé.
Tẹjúmọ́ṣẹ́ Elédùwà, tẹjúmọ́ṣẹ́ Elédùwà, òun ló tó gbani. Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùwà, ẹ tẹjúmọ́ṣẹ́ Elédùwà, òun ló tó gbani. Báyé ń ṣáátá, bẹ́ṣù gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú, òun lọ́pàá ìṣẹ́gun wa. Báyé ń ṣáátá òwò, bẹ́ṣù gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú o, ṣe bóun lọ́pàá ìṣẹ́gun. Àwa máa rí ìdí mi o, àwa máa rí ìdí iṣẹ́ Ọlọ́run ọba ẹ̀rí.
Respect all. Koiki Media. Respect all. Omíyalé Ìṣọ̀kan Oòduà. We don't need a fight among us.
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí ìdí ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà.
Ọmọ Yorùbá, ìṣọ̀kan ṣáláyé
ló lè mọ bí ọ̀rọ̀ yẹn.
One love among us all. All Yorùbá nation agitators and presenters across the globe. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.
Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa o, ṣùgbọ́n kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi jákèjádò àgbáyé lónìí. Mo kí gbogbo ẹ̀yin bàbá. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn tó yí mi ká, gbogbo ẹ̀yin tó ń tẹ̀lé wa. Mo kí yín o, ojú ò ní tì wá. Mo gbà á ládùúrà, bó tilẹ̀ wù kí ìmọ̀ ọ̀tá kó pọ̀ tó, àwa la máa ṣẹ́gun wọn o. A ò ní tẹ̀lẹ̀ lójú. Níjọ́ tí ebi bá ń palẹ̀ màmá, bàbá, ẹ ò ní sí nílé. Àdúrà yìí pé méje lónìí, a tún máa bẹ̀rẹ̀ míì ní on the 1 to 3rd fún ilẹ̀ Yorùbá àti ìpè lórí àwọn ọ̀tá tó ní kò ní ṣeé ṣe. Mo wá gbà ládùúrà, ìjọ́ tí ebi bá ń pa ọ̀nà, màmá, bàbá, ẹ ò ní sí lọ́nà. Èyí tí a sọ lónìí, ó di àṣẹ o. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀rí mímọ́, lórúkọ ńlá Jésù Kristi olùgbàlà. Àmín, àmín, àmín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sáré bá wa sọ lénìí kò pọ̀ púpọ̀. Màá fẹ́ sáré ge ní pépèpé torí pé àjò ni mo wà o, mo kéde ògbàlà kárí ayé ni o, àjò ni mo rè o. Àpótí ẹ̀rí, àjò ni mo rè o, mo kéde ògbàlà kárí ayé ni o, àjò ni mo lọ. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ti wọlé. Iṣẹ́ kan wà tí a gbọ́dọ̀ ṣe láti ọ̀la lọ, yàtọ̀ sí iṣẹ́ onímọ́lẹ̀ alankachief white àtolómi tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Sáàmù ti tèní, Psalm 14, Psalm 32, Psalm 51, Psalm 46, Psalm 71. Òní sáàmù tèní, ẹ kà sómi yẹn. Ẹ má tí ì da omi yẹn nù, ẹ má tí ì fomi yẹn ṣe nǹkan kan. Tá a bá parí ẹ̀, máa sọ nǹkan tá a máa fi ṣe. Ó pé méje lénìí, Ọlọ́run á gbọ́. Tó o bá ní màrìwò ọ̀pẹ, fi idà kan ṣo sáàrin ẹ̀. Tó o bá ní idà, wá ìgbálẹ̀ tuntun, yọ tààrin ẹ̀, fi sáàrin omi ẹ̀, kó ka sáàmù yẹn sí. Make sure pé yọ̀ díẹ̀ wà ń bẹ̀, kó dẹ̀ make sure pé handkerchief àti ìmọ́lẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Tán ìkan nínú ìmọ́lẹ̀ méjì náà, ìkan tó kù jù sínú omi yẹn, gbé sínú òrùn aago 1 sí aago 3. Tó bá di aago 3, gbé wọlé. Tó bá tún di aago 1 sí aago 3 òru, ẹ gbé jáde. Idà Michael fẹ́ kọjá.
Ká máa wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí torí pé dùgbẹ̀dùgbẹ̀ burúkú kan ó mì kọjá nínú oṣù October yìí, ó fẹ́ já lóṣù yìí, ṣùgbọ́n torí pé àwọn ọmọ Yorùbá ò tí ì múra tán, àdúrà àwọn àyànfẹ́ àtòrí ọ̀fẹ́ lọ́run ó gbé dùgbẹ̀dùgbẹ̀ náà, ó gbé fò. Ṣùgbọ́n dùgbẹ̀dùgbẹ̀ náà ò tí ì lọ o, ó kàn dúró pé káwọn ọmọ Yorùbá fi gbáradì ni. Òwe lọ̀rọ̀ mi o, òwe lọ̀rọ̀ mi o. Àwọn èèyàn kan pè mí lóru, àwọn kan pè mí lánàá, àwọn kan send message sí mi pé kí ló dé tí mo ń ṣépè fáwọn èèyàn kan. Mo níta ni mo ṣépè fún? Ta ló ní mo ṣépè fún? Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn tó fẹ́ kó wa tà, àwọn ni mo ṣépè fún. Ṣẹ́yìn lẹ fẹ́ kó wa tà? Ṣẹ́yìn lọ́ta Yorùbá? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ò tí ì rí èpè, èpè ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Ẹ jẹ́ kó dọ̀là. Mo fẹ́ kí a mọ kinní kan, gbogbo ọmọ Yorùbá, ẹ jí gìrì, ẹ yá mi létí. Ọ̀rọ̀ wo gan ni Chief Sunday Igboho sọ tó fi di wípé wọ́n wá bó ṣe fẹ́ pa, wọ́n wá bó ṣe fẹ́ rán lẹ́wọ̀n? Ọ̀rọ̀ wo gan ni Chief Sunday Igboho sọ? Ok, ọ̀rọ̀ kínní tí Chief Sunday Igboho sọ tó fi di wípé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ rán lẹ́wọ̀n, ọ̀rọ̀ náà ni wípé kí gbogbo ènìyàn kí wọ́n ó múra, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, torí wípé iṣẹ́ tí àwọn baba ńlá wa ti ṣe láti bí 30 ọdún sẹ́yìn, iṣẹ́ tí àwọn ìyá wa ti ṣe láti bí 20 ọdún sẹ́yìn, iṣẹ́ tí àwọn ẹ̀gbọ́n wa ti ṣe láti bí 50 ọdún sẹ́yìn, wípé iṣẹ́ tí wọ́n ti ṣe, tí baba ńlá ẹlòmíì ti ṣe láti bí 100 ọdún sẹ́yìn, wípé àwọn rí wípé tí a kò bá kíyèsára, àsìkò kan ń bọ̀ tí gbogbo iṣẹ́ náà tó máa wó nígbà tí àwọn tó bá fẹ́ ṣèkà yìí tí wọ́n bá wọlé. Wípé kó má bàa rí bẹ́ẹ̀, pé kí gbogbo ọmọ Yorùbá pátápátá kí wọ́n ó dìde, kí wọ́n ó dẹ̀ gbáradì. Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ kíní nìyẹn. Ọ̀rọ̀ yẹn wá ṣẹ àbí ò ṣẹ? Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa gbọ́ wípé wọ́n ti wọlé, ẹ máa gbọ́ wípé wọ́n ti rọ̀gbà yí wa pa. Kì í ṣeré o, wọ́n ti wà ní everywhere, wọ́n ti wà ní everywhere. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn, number one. Kò dẹ̀ sí nǹkan méjì tí wọ́n fẹ́ ṣe ju pé bí ọ̀rọ̀ Bíbélì, ó ní olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Ṣùgbọ́n ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, ẹ ṣe ọkàn yín gírí kí a bá lè ṣẹ́ ogun yìí. Ọ̀rọ̀ kejì wo ni Chief Sunday Igboho sọ tó fi di wípé wọ́n ń lépa ẹ̀, wọ́n fẹ́ pa á? Chief Sunday Igboho sọ wípé inú òun kò dùn bí wọ́n ṣe ń ká àwọn bàbá wa àti àwọn ìyá wa mọ́lé, tí wọ́n ń jí wọn gbé, tọ́dẹ̀ ń gba ransom lórí wọn. Ọ̀rọ̀ kejì tí Chief Sunday Igboho sọ lélẹ́yìí tó fi di wípé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ rán lẹ́wọ̀n gbére, wọ́n dẹ̀ fẹ́ ṣe bí ọṣẹ ṣe ń ṣojú, ṣùgbọ́n tí Ọlọ́run ò gbà. Kí ni ọ̀rọ̀ kẹta tí Chief Sunday Igboho sọ tó fi di wípé wọ́n fẹ́ pa tàbí kí wọ́n rán lẹ́wọ̀n gbére? Ó níbi tí mò ń bọ̀rọ̀ mi wọlé ní, ẹ má kánjú. Ọ̀rọ̀ kẹta tó sọ ni wípé ó láwọn ò fẹ́ kí àwọn Fúlàní ajínigbé kí wọ́n máa lọ sí oko àwọn baba ńlá wa, kí wọ́n máa bà gbogbo nǹkan ọ̀gbìn jẹ́, débi wípé oúnjẹ á máa wọ́n nílùú, débi wípé àwọn èèyàn wa tó wà lókè òkun, tí wọ́n bá délé, wọn ò ní ríbi dé sí, wọn ò ní rí nǹkan gidi jẹ, nǹkan tọkàn wọn fẹ́ láti jẹ tí wọn ò jẹrú ẹ̀ nílùú òyìnbó, pé tó bá dé tó lè wọ́n láti jẹ, kó ba lè rí jẹ, kó dẹ̀ lè sùn pẹ̀lú ojú wọn méjèèjì ní dídì pẹ̀lú fọkànbalẹ̀. Ọ̀rọ̀ kẹta tó sọ léléyìí o, tí wọ́n fi fẹ́ pa, tí wọ́n fi fẹ́ rán ní ọgbà ẹ̀wọ̀n àrèmábọ̀, tí Ọlọ́run olùgbéníjà ẹ̀mí àwọn wòlíì tó fi ta wọ́n pa, tó fi yọ wọ́n nínú ewu ńlá náà. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ènìyàn torí ẹ pé tí kìí ṣe wèrè, èwo nínú ọ̀rọ̀ mẹ́ta yìí ni kò sọpọlọ ńbẹ̀? Mo dẹ̀ fẹ́ sáré yá wa ní ọ̀rọ̀ yìí. Ibi tọ́rọ̀ dé pé kò tíì sí ogun yẹn, irọ́ lẹ̀ ń pa. Ogun ti wà, àwa ti rí pé ogun ti dé. Olúwa ló dẹ̀ lógun, òun ló fẹ́ jagun. Ṣùgbọ́n mo ní ọ̀rọ̀ fún gbogbo ọmọdé ilẹ̀ Yorùbá. Màá pílé ọ̀rọ̀ kan fún wa lẹ́ni kí n tó tẹ̀síwájú. Àwọn ọmọ Yorùbá ti múra tán, ẹ̀yin tẹ́ bá ti múra ní kẹ́ ṣọ́ra. Ṣùgbọ́n mo fẹ́ sáré yá wa ní owó kan kí n tó pílé ọ̀rọ̀ yìí. Number one, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń pariwo pé ṣé ọwọ́ lẹ fẹ́, ṣàbàrà lẹ fẹ́ lọ fi jagun ni? Ṣé fẹ́ lọ ju òkúta lu àwọn Fúlàní agbénipa ni? Ṣé fẹ́ lọ ju òkúta lu àwọn Taliban ni? Ṣé fẹ́ lọ fi ọ̀bẹ máa fèsì àwọn tó gbé bọ́ǹbù dání ni? Irọ́ o, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ gbọ́ eléyìí dáadáa. Ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá tó jẹ́ confam, ọmọ Yorùbá tó bá àgbà rìn, tó ní àgbà, tó wá àgbà rí, tó bá jẹ́ pé kì í ṣe ẹlẹ́tàn, tí kì í ṣe òpùrọ́ ní àwọn àgbààgbà tó gbọ́kànlé. Ọmọ Yorùbá gidi ò ní ìdí bọ́ǹbù. Ọmọ Yorùbá gidi ò ní ìdí ìbọn. Ọmọ Yorùbá gidi ò ní ìdí helicopter. Àwa ti gbọ́, a dẹ̀ ti rí ibi tí ọmọ Yorùbá tí wọ́n ti já helicopter ogun bọ́. Kì í ṣe ogun Ọlọ́run ni.
Tó bá dẹ̀ lóògùn níwẹ̀, ewé àtegbò náà, research Yorùbá ló débẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Àwa ti gbọ́, a dẹ̀ ti ṣàkíyèsí wípé armour tank dúró níwájú àwọn baba ńlá wa nílẹ̀ Yorùbá. Armour tank yẹn dẹ̀ knock. Àwa ti gbọ́ o nípa ti ìrọ́kẹ̀kẹ̀ ogun tó wọ̀lú nígbà yí àwọn baba ńlá wa, àwọn baba Adékúnlé Benjamin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n yìn wọ́n, kò wọlé. Wọ́n ṣá wọn, kò wọlé. Wọ́n jù wọ́n ní ọkọ̀ àti àdá, kò wọlé, títí tó fi ṣẹ́gun wọn. Ẹ gbọ́, ọkùnrin kan sọ̀rọ̀ láàrin àwọn ará Ìgbò yẹn. Ó ní ìlú kan lẹ́yìn Ísírẹ́lì tóun bẹ̀rù jù lágbàáyé tó bá di pé ogun dé, ó ní ìlú Yorùbá ni. Kí lè rò pọ́kùnrin yìí rí tó fi sọ bẹ́ẹ̀? Ohun tó rí ni wípé ó rí pé Yorùbá kì í fi ìbọn jagun. Kò dìgbà tí Yorùbá bá rí ìbọn kó tó jagun o. Ọmọ ọkọ Yorùbá tí kì í ṣe ọmọ àlè, mo tútù sọ, tí kì í ṣe ọmọ àlè, tí kì í ṣe ọmọ àlè, mo tútù sọ, kò dìgbà tó bá rí ìbọn kó tó jagun. Yorùbá ni wọ́n ń kì tó ń kọrin fún pé káàbọ̀ o, káàbọ̀, káàbọ̀ o, káàbọ̀, ọmọ abalẹ̀ sọ̀rọ̀, ọmọ abalẹ̀ sọ̀rọ̀ kí ilẹ̀ lanu, káàbọ̀ o. Ìran Yorùbá ló ní kó bá ilẹ̀ sọ̀rọ̀ kí ilẹ̀ lanu. Ẹ gbọ́ mi dáadáa. Ìran Yorùbá ló ní kí wọ́n bá igi sọ̀rọ̀ kí igi lanu. Ìran Yorùbá ló ní kí wọ́n bá ewé sọ̀rọ̀ kí ewé paradà, kó di ènìyàn, kó di jagunjagun, kó dẹ̀ bọ́ sójú ogun. Bẹ́ẹ̀ ni, tó o bá mọ̀, èmi ń jẹ́ kó o mọ̀. Ẹ gbọ́ dáadáa. Ẹ̀yin tẹ́ bá pera yín ní akọni, tẹ́ lẹ́sàn fẹ́ káwọn diaspora kó ṣà send ìbọn, kó send bọ́ǹbù, kó send owó helicopter kẹ́ tó lọ sójú ogun, irọ́ lẹ̀ ń pa. Ó lè níyìn ń tẹ́ fẹ́ jẹlẹ̀ ń wá. Ẹ tí ready. Ìwọ tó o bá tí wá àṣírí débi tó ń wá àṣírí dé, lọ jókòó. Àwa náà sọ pé a ti kan gbogbo ẹ̀, ṣùgbọ́n ṣá, a ò jókòó, a ò dúró. Bẹ́ẹ̀ yóò wá dẹ̀ ti dúró, tí ò bá ti rọsẹ̀, bí ò dẹ̀ kú lọ́jọ́ ọjọ́ kan, á pàdé nǹkan tó ń wá. Ohun tí àwa wà after ni wípé àwọn ìjọ Ọlọ́run, àwọn ilé Ọlọ́run, àwọn mọ́sálásì, kí wọ́n lè wà láàyè, kó yé di pé àwọn èèyàn ń kírun, wọ́n rò kúrò, wọ́n lọ dàbọn bò wọ́n látẹ̀yìn. Kó yé di pé àwọn èèyàn lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n lọ gbàdúrà sí Olú Ọlọ́run Elédùmarè, wọ́n ń kálelúyà lọ́wọ́, wọ́n ń ṣe ògo sánà lọ́wọ́, wọ́n lọ dàbọn bò wọ́n, wọ́n dẹ̀ pa wọ́n. Ẹ gbọ́ dáadáa. Ǹjẹ́ mọ̀ yí pé ọjọ́ tí àwọn ènìyàn wọ̀nyí ti kọlu Ọlọ́run pátápátá, tí wọn ò dẹ̀ lè rí àánú gbà mọ́, tí inú Ọlọ́run rẹ̀ ti ru sí gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí iṣẹ́ yìí, ǹjọ́ tí ẹ ti lọ sí church kan ní Ọ̀wọ̀, tí ẹ dẹ̀ rí pé àwọn ènìyàn ń kí Ọlọ́run wọn, bóyá wọ́n ń sìn lára ọ̀pẹ, bóyá wọ́n ń sìn lára Allahu Akbar, bóyá wọ́n ń sìn lára Jésù, kò sí tó kàn yín. Ọlọ́run ni wọ́n náà wọ́n ń sìn. Ẹ ò fi ọ̀wọ̀ fún Ọlọ́run, ẹ dẹ̀ wọlé tọ̀ wọ́n, ẹ dẹ̀ yìn wọ́n níbọn. Up to today, wọn ì tí ì rí ọ̀rọ̀ náà yanjú. Ẹ gbọ́ mi dáadáa. Ìjọ náà lẹ ti ru ìrúnú Ọlọ́run sókè o. Ìjọ náà dẹ̀ ní ìbínú Ọlọ́run ti dé sórí yín. Mo wá ń sọ fún yín lónìí, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi dáadáa. Èmi ò sọ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ níbọn, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo ìbọn, ẹ̀yin tẹ́ bá fẹ́ lo igbá, tẹ́ fẹ́ lo àwo, èmi ò ní kẹ́ ẹ má lọ lo. Ara ìjà lẹ́yìn wà, gbogbo ẹ̀ ní ìjà. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, láàárín èní, kò lè pé 14 days, kò lè pé 14 days. Àwọn kan rán mi níṣẹ́ sí Chief Sunday Igboho, wọ́n dẹ̀ rán mi níṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Wọ́n ní kí n play audio kan síta. A ti ṣe àwọn audio yẹn ti káàkiri, ṣùgbọ́n èmi náà fẹ́ play ẹ̀. Mo fẹ́ play ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá lè gbọ́. Mo fẹ́ play ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá lè gbọ́. Ṣùgbọ́n kí n tó play audio yìí, ẹ gbọ́ mi dáadáa o. Ẹ̀yin politician Yorùbá, ẹ gbọ́ mi dáadáa, yá mi létí. Èmi ò bá yín jà o, èmi ò bá anybody jà o. Gbogbo yín pátápátá ni mo nífẹ̀ẹ́ sí, tí mo dẹ̀ love o. Gbogbo yín pátápátá ni mo dẹ̀ ń gbàdúrà fún o, wípé káwọn ọ̀tá yín kó kú, torí àwọn ọ̀tá yín Yorùbá politician ni àwọn ọ̀tá tí ò fẹ́ kí Yorùbá dúró. Àwọn tí ò bá ti fẹ́ kí Yorùbá dúró, àwọn tí ò bá ti fẹ́ kí Yorùbá lálàáfíà, ọ̀tá ẹ̀yin politician ni wọ́n. Torí mi gbàgbọ́ wípé gbogbo ẹ̀yin politician wa tó jẹ́ ọmọ ọkọlù Yorùbá, tí ò ń ṣe ọmọ àlè, tí ò ń ṣe ọmọ ẹran, ohun tẹ́ ẹ fẹ́ ni pé kí Yorùbá dúró, kí Yorùbá lálàáfíà, kí oúnjẹ pọ̀, kí ebi má ṣe pa wá mọ́, ká má ṣe ṣàìsàn mọ́. Ìdí tẹ́ fi ń ṣe politics nìyẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Àfi àwọn ọmọ àlè. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe tọkàntọkàn, tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá kó di òmìnira, tẹ́ ò fẹ́ kógun tẹ̀yìn jà wá, tẹ́ ò fẹ́ ká bọ́jú ọlọ́jọ́ lọ, tẹ́ fẹ́ káwọn ìyá wa sùn pẹ̀lú àlàáfíà, tí ẹ ò fẹ́ kí àwọn bàbá wa kí wọ́n tójú ń dójú kú, tẹ́ ò fẹ́ kí àjálù ibi ṣẹlẹ̀, tẹ́ ò dẹ̀ kí ń ṣe ọ̀dàlẹ̀, torí pé ìran ọ̀dàlẹ̀ á balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ, tẹ́ ẹ jẹ́ olótìtọ́ láàrin àwọn politician, ẹ máa survive kíní tó ń bọ̀ yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó yẹ pé ṣẹlẹ̀ kan ń kówó jẹ, àtúwí tán, ẹ tún lọ sọ owó di 5,000, ẹ tún sọ owó di 2,000, kí àwọn tó jẹ́ wípé ọ̀dọ́ tí wọn ò tí ì níṣẹ́ rẹpẹtẹ lọ́wọ́, àwọn ọmọ ọwọ́, àwọn ọmọ ìrìnsẹ̀, àwọn tó ń kọ́ṣẹ́, kọ́ má ba lè rí owó dìmú, kí ebi ba lè pa gbogbo ènìyàn. Ẹni tí ò tí ì rí ₦500 dìmú, tẹni kó máa di ₦5,000 mú, kí ló dé? Kí Kí ló dé? Ibo lẹ̀ ń bá lọ? Báwo lẹ fẹ́ kó jẹun? Báwo lẹ fẹ́ kó rí owó? Báwo lẹ fẹ́ kó là? Ẹ gbọ́ dáadáa. Now, bail 5,000, èló ló máa jẹ́? Bail 1,000 is 100,000, 5,000 will be 500,000. Ẹ wá wo bó ṣe máa, ẹ wá wo rate tó fi máa gbé owó, tó fi máa gbé owó rìn. But ibẹ̀ ẹ kọ́ lèmi ń bọ̀rọ̀ lọ. Èyí tó kan oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Nigerian politics is no more Nigerian politics. Ó ti di tàwọn àjèjì ènìyàn. Tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe fún yín, màá ṣe fún yín kí n tó play audio tí mo fẹ́ play. Yorùbá, Haúsá àti Ìgbò ló ní ilẹ̀ Yorùbá. Ibo làwọn Fúlàní ti wá? Kí ló dé tí Fúlàní fi ń di president? Kí ló dé tí Fúlàní fi ń di vice president? Kí ló dé tí Fúlàní fi ń di vice governor? Ibo ni Fúlàní ti wá? Ṣé Fúlàní ni Yorùbá ni? Ṣèbó yẹ kí a permit wọn láti bá wa gbé nítorí pé àwa kó gbogbo ènìyàn mọ́ra. Báwo ni wọ́n ṣe wá fẹ́ máa dọba lé wa lórí? Báwo ni wọ́n ṣe fẹ́ máa pàṣẹ lé wa lórí? Débi wípé owó wa tà ń ná nílẹ̀ Nàìjíríà, kò sí èdè ilẹ̀ Yorùbá, kò sí èdè Ìgbò ńbẹ̀, àfi èdè àwọn colonial master àti èdè àwọn Arabic. Ẹ gbọ́ dáadáa, kò sí ntẹ̀mí sọ fún gbogbo ọmọ Yorùbá ni pé kò sí ẹni tó fẹ́ ṣòtítọ́ nílẹ̀ Yorùbá yìí tó bá ti lè wọ inú yàrá burúkú tó ń wọ̀ l'Àbújá yẹn, tó bá ti lè rí nǹkan ìmùlẹ̀ burúkú táwọn colonial master gbé síbẹ̀ gẹ́gẹ́ bí center of all power, tó ti lè bá wọn jẹ́ ńbẹ̀, tó ti bá wọn mú ńbẹ̀, kò ní ṣòótọ́ mọ́. Kí ló wá dé tí ẹ ò jẹ́ kí oníkálukú dúró sórí ọwọ́ ẹ̀? Kí ló dé tẹ́ fẹ́ kó máa pa wá, kó tún máa gba ransom? Ẹ gbọ́ dáadáa, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo àwọn tá à ń yàn lólórí yìí, wọ́n fẹ́ ṣiṣẹ́ sí ilẹ̀ bàbá wọn, wọ́n dẹ̀ fẹ́ gbèjà wa nílẹ̀ Yorùbá, kí ló dé tí ẹ ò ṣe tún títì wa ṣe? Kí ló dé tí ẹ ò tún ọ̀nà wa ṣe? Kí ló tó fi jẹ́ pé owó bówó lẹ fi ń ṣe train lọ sí ìlú àjèjì? Báwo ni ìlú Niger àbí Nìjẹ́ yẹn ṣe rí sílẹ̀ Nàìjíríà? Ṣé yẹn jẹ́ Ìjẹ̀bú ni? Àbó jẹ́ Ọ̀ṣun? Àbó jẹ́ Òṣogbo? Àbó jẹ́ Èkó? Àbó jẹ́ Abẹ́òkúta? Àbó jẹ́ Ìbàdàn? Àbó jẹ́ Èkìtì? Àbó jẹ́ Iléṣà? Àbó jẹ́ Ọ̀wọ̀? Àbó jẹ́ Àkúrẹ́? Àbó jẹ́ Oǹdó? Kò tí ì yé mi. Àbó jẹ́ Ògbómọ̀ṣọ́? Àbó jẹ́ ilẹ̀ Kwara? Ẹ gbọ́ dáadáa, tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Train tí wọ́n ń ṣe lọ síbẹ̀ yẹn, wọ́n ṣe tán láti fi kó ọmọ ogun wọlé ni. Ẹ béèrè gbogbo àwọn ọmọ ogun tó ń wọlé, tó ń rí káàkiri inú igbó, tí kámẹ́rà ń detect wọn, táwọn security àwọn ọmọdé wá ń rí káàkiri yìí, ibo ló ti ń wá? Báwo ló ṣe ń wọlé? Ṣèbí train tẹ́ ń ṣe yẹn ni. Kí ló tẹ́ fi ń ṣe train táwọn ọmọ ogun fi ń gbàbẹ̀ wọlé? Ẹ ẹ̀dẹ̀ rí wọn mú. Tó bá tún rí wọn mú, ẹ̀ tó ní kó fún wọn sílẹ̀ under 24 hours, ìdájọ́ Ọlọ́run ti dé bá yín. Ẹ gbọ́ dáadáa, tí ẹ ò bá ti ronú pìwàdà, àrá máa sán pa yín. Òótọ́ ni pé àwọn èèyàn ń pè mí pé gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ nínú afẹ́fẹ́. Òótọ́ ni pé gbogbo èèyàn ń sọ wípé ká ṣe ọ̀rọ̀ kù, ká ṣe ọ̀rọ̀ kù, bọ̀ mo fẹ́ sáré sọ̀rọ̀ méjì kan. Ṣé rí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ gbọ́ mi yé, ẹ mọ̀ pé mi ò kì í bú yín. Ẹ tún béèrè dáadáa lọ́wọ́ àwọn tó ń wo fídíò mi, ẹ dẹ̀ lè play ẹ̀ fúnra yín kẹ́ check ẹ̀. Àwọn tó bá ti bú ọba ṣe lèmi máa ń bá wọn jà. Àwọn tó bá ti bú ọba ṣe lèmi máa ń bẹ̀ wọ́n wípé kó stop ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí, tó bá ti lè balẹ̀, dùgbẹ̀dùgbẹ̀ yìí ready àti di ó lè nǹkan tí mo rí láìpẹ́ yìí ni mo tún sọ yìí. Dùgbẹ̀dùgbẹ̀ tí wọ́n fẹ́ gbé wá, kì í ṣe ọ̀rọ̀ ìbọn nìkan, kì í ṣe ọ̀rọ̀ ṣáwọn aládàá nìkan o. Tó bá ti lè ju àdó kan ṣo péré, àdó tó lè pa odidi community rẹ̀ láàrin 5 minutes ní àwọn people ìfẹ́ wá lò, tó yẹ pé tó bá ti lè jù sí inú àdúgbò kan báyìí, gbogbo ìlú yẹn ti tán nìyẹn láàrin five. Kò sí pé ẹ gbà wá oró, kò sí nira kankan. Ikú tó smart ló fẹ́ pa gbogbo, ó fẹ́ pa ìran Yorùbá rẹ̀ ni. Nǹkan tí wọ́n ń lé nìyẹn. Wọ́n dẹ̀ ti múra láti ṣe kinní tán. That is why Ìbà Gani Adams, mo fi Ọlọ́run bẹ̀ yín, ohunkóhun tó lè máa rú yín nínú sí àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàforíjì. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, ẹ jọ̀ọ́ ẹ ṣàforíjì. Ẹ gbọ́ dáadáa, èmi ò mọ̀ bóyá gbogbo àwọn tó ṣàfẹ́nifẹ́re ni wọ́n ti sùn, wọ́n ti sun àsùnpìyè. Èmi mọ̀ wípé àwọn kan ṣì wà tí ò sun àsùnpìyè, tí iye wọn sì sí, tí ẹbọ tí àwọn kìíní màálù ni mo rí tí wọ́n rúbọ sí, bull ni wọ́n rúbọ sí. Ẹbọ tí wọ́n rú sí màálù yìí, ó kún fún ọ̀rá. Ọ̀rá yìí ló ń affect ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọn ò fi mọ èyí tó kàn. Wọ́n pa bàbá yín, wọ́n pa ìyá yín, wọ́n pa ọ̀rẹ́ yín, wọ́n pa ẹbí yín, wọ́n pa ìran yín. Ẹ ò mọ̀ wípé ó ń sún gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó ń dọ́dọ̀ yín náà láìpẹ́ nìyẹn. Ẹ ò dẹ̀ gbé ìgbésẹ̀. Ẹ ń gbọ́ pé ogun fẹ́ jà, ogun fẹ́ jà, ogun fẹ́ jà, ogun fẹ́ wọlé, ẹ ò gbé ìgbésẹ̀. Ẹ gbọ́, ogun náà ti wà lẹ́nubodè yín. Tí ẹ ò bá tètè ṣe ìpàdé ọ̀nà tí ẹ máa gbà tí ẹ fi máa jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di òmìnira, o ò bá ṣe ọlọ́pàá, o ò bá ṣe ọba, o ò bá ṣe politician, o ò bá ṣe ìjòyè, o ò bá ṣe army, tó o bá ti jẹ́ ọmọ Yorùbá tó dẹ̀ gbàbọ̀dè, ogun yìí máa mú ẹ. Ogun tó dé tán yìí, ó máa mú ẹ. Ẹ má believe pé nǹkan tó ń bọ̀ yìí, ẹ̀yin army ẹ safe tẹ́ jẹ́ ọmọ Yorùbá. Ẹ má believe pé ẹ̀yin army, àwọn yẹn ọlọ́pàá Yorùbá ẹ safe o. Ẹ má believe pé ẹ̀yin politician ẹ safe o. Orí yín ló máa fi dín àkàrà tí ẹ ò bá tètè gbé ìgbésẹ̀ lọ́nà àti bọ́ Láti jẹ́ ká tètè fìmọ̀ ṣọ̀kan, báwo la fẹ́ secure ilẹ̀ wa? Ẹ gbọ́ dáadáa, ẹ̀yin tẹ́ jẹ́ bishop, ẹ̀yin tẹ́ jẹ́ àfáà, ẹ̀yin tẹ́ jẹ́ wòlíì ńláńlá, ẹ̀yin tẹ́ jẹ́ pastor ńláńlá tí ẹ ò tí ì dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tẹ́ ń yín mú, tẹ́ ń jó, tẹ́ ń jùdí kiri ṣọ́ọ̀ṣì, ẹ prepare sáré yín, ẹ prepare sáré yín. Ó ti kàn yín tán. Tí kìíní bá délẹ̀, tí ẹ ò bá tètè sáré within now and 14 days, tí ẹ ò bá gbé ìgbésẹ̀ akọ, tí ẹ ò bá gbé ìgbésẹ̀ akin, tí ẹ bá jẹ́ káwọn people wọlé tán tó dẹ̀ strike, ẹ gbọ́ dáadáa, ó máa bà yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tó ti fi 30 years, 25 years, 70 years tó ti fi ṣiṣẹ́ lọ́jọ́ ayé ẹ̀, gbogbo iṣẹ́ tó ṣe pátápátá ló máa jóná o. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn people, they have hidden agenda tí wọn ò jẹ́ kẹ́yìn tẹ́ jẹ́ Yorùbá láàrin wọn kẹ́ ẹ mọ̀. Ìdí nìyí tẹ́ fi gbọ́dọ̀ pèrè ayín ṣàkíyèsí. Ẹ gbọ́ dáadáa, ṣe rò wípé the new currency, ẹ rò kó fẹ́ favour masses ni? Kò lè favour masses. Poor masses tí ò tí ì rí 1,000 láàrin ọ̀sẹ̀ kan, tẹ wá ní pé kó máa di 5,000 odidi mú, báwo ló yẹ fẹ́ cope? Ẹ gbọ́, ọdún ìdájọ́ Ọlọ́run àti ìbínú Ọlọ́run gbígbóná ti dé sàn. Tètè gba ọkàn rẹ kúrò lọ́wọ́ aláṣẹ ayé. Bàbá, gba ọkàn rẹ kúrò lọ́wọ́ aláṣẹ ayé. Ṣé o gbọ́ Yorùbá? Orí pé mi ò sọ òyìnbó. Ẹ má dúró de London, ẹ yé dúró. Ẹ wọ ọdún tí mo ti ń pariwo fún yín pé ẹ yé dúró de pé London ń bọ̀ wá gbà yín, America ń bọ̀ wá gbà. Ṣé ẹ rí ní táwọn America ṣe báyìí? Bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ̀, they are political power, they are the strongest city, they are the leading power, they are the leading country in kinní kan. Ṣé ẹ rí pé wọ́n ti lọ sí Àbújá, wọ́n ti lọ kó gbogbo àwọn delegate wọn àti àwọn detective wọn àti àwọn diplomat wọn? Ẹ rí pé wọ́n ti kó wọn. Tó bá jẹ́ pé lótìtọ́ ni wọ́n ní good plan fún Yorùbá, tó bá jẹ́ pé lótìtọ́ ni wọ́n ní good plan fún Nàìjíríà tá à ń sọ yìí gan, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni wọ́n fẹ́ ṣiṣẹ́ sìn wá, ló jẹ́ pé àwa ni wọ́n wá sìn, tí ń ṣe nǹkan míì lọ́ wá ṣe láàrin wa, ṣé bọ́ ṣe máa máa wò nìyẹn tọ́dẹ̀ máa kó àwọn èèyàn tí wọ́n tọ́dẹ̀ máa lọ? Ó máa yà mí lẹ́nu, ó jọ mí lójú. Àwọn tẹ́ ẹ pè ní super power tẹ́ láwọn ni wọ́n ń bọ̀ wá gbà yín, ẹ gbọ́ dáadáa, gbogbo àwọn ọmọ tí wọ́n pátá ni wọ́n ti wá ṣàlọ́ o. Bóyá yìí ò rí lórí íńtánẹ́ẹ̀tì, èmi sọ fún yín, gbogbo àwọn ọmọ wọn ni wọ́n ti wá ṣàlọ́. Ẹ gbọ́ dáadáa, àwọn ìdẹ́ ní horoscope, wọ́n ní kọ̀ǹpútà, wọ́n ní microscope àbí kílẹ̀ ń pè, tí wọ́n fi ń rí far, millions of billions of miles, tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ far. Wọ́n ti rí gbogbo nǹkan tá à ń pariwo yìí, wọ́n ti rí nínú scientific spiritism wọn. Wọ́n dẹ̀ ti mọ nǹkan tó wà ní gbogbo ẹnu bodè ìlú. Ìdí nìyí mo fi àsìkò yìí pé gbogbo ọmọdé ilẹ̀ Yorùbá yìí pé kẹ́ ẹ dìde. Mo fi àsìkò yìí pé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá yìí pé kẹ́ ẹ dìde. Mo dẹ̀ wá tún sọ ilé fún yín, ẹ̀yin tí ẹ believe wípé ẹ ti mú ṣe Sunday Igboho mọ́lẹ̀, ẹ ṣe mistake. Àwọn ènìyàn ti wà ńlẹ̀ fún yín tí wọn ò ní láàánú yín. Chief Sunday Igboho ṣe láàánú yín, ó ṣe ń gbọ́ ti bàbá Akíntóyè. Chief Sunday Igboho try fún yín tó, ó wàásù fún yín tó yín gan. Bàbá mi Májàsọ́lá, wọ́n lé bọ̀ lẹ́yìn. Jagunlabi ńlẹ́ra wájú, àkàndá Elédùmarè, tálágbára ayé kan ò sí gbẹ́rẹ́ kan sí lórí rí, ẹni tó ń sùn tó ń bá Ọlọ́run jẹ lójú oorun, tó ń bá àwọn àgbààgbà jẹ lójú àlá, ẹni tí àwọn ọ̀run fi ọ̀nà hàn. Ẹ gbọ́ dáadáa, ẹni tọ́lọ́run bá ń ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè kọjú ìjà sí. Ẹ believe pé ti mú mọ́lẹ̀ pé kò sí nǹkan tó lè ṣe, ẹ ṣe mistake, ẹ ṣe mistake. N tó ń bọ̀ yìí, àwọn àmì yìí ò ní dúró. N tó ń bọ̀ yìí, ọlọ́pàá á sọ aṣọ ẹ̀ sódò. Àsìkò títí Bíbélì gan sọ, ó ní àsìkò yìí, ó ní òun ní àsìkò àwọn ọmọ aládé òkùnkùn, ó ní ẹ fi wọ́n sílẹ̀. Jésù sọ̀rọ̀ nípa àsìkò àwọn aládé òkùnkùn. Àsìkò wọn lélẹ̀, wọ́n ń jiyàn pa, wọ́n ń pààyàn, wọ́n ń sọ owó di ńlá, wọ́n ní àwọn èèyàn lára, kò sẹ́ni tó mú wọn. Àsìkò kan ń bọ̀, ẹ ò ní ríbi tẹ́ ẹ lè sásìkò ọ̀hún ní bí ọlọ́pàá kan rẹ̀ àbí sójà kan tó gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá tí ò ṣe ti ilẹ̀ Yorùbá, wọn ò ní lè dúró. Mo wá ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọdé pátápátá tó mọ̀ kó dára ẹ lójú bá nǹkan lé. Mo ti sọ fún yín nọ́mbà tẹ́ máa pè, ẹ pè nọ́mbà yẹn, 091. Àwa ò gbógun ti anybody, a fẹ́ secure ilẹ̀ bàbá wa ni jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá. Ìsọjí lolúwa ní ká máa ṣe kiri, ká dẹ̀ máa ṣe kí ni, ká máa ṣe ètùtù fún àwọn ìlú. Ẹ gbọ́rọ̀ ètùtù tí wọ́n ní ká ṣe. A máa bẹ̀rẹ̀ àdúrà kan lọ́la. Tó bá dẹ̀ ti di òru, ẹ lọ dín àkàrà elépo. Tẹ́ ẹ bá ní epo ní ìlú tẹ́ ẹ wà, ẹ lọ wá òróró. Tẹ́ ẹ bá ní òróró, ẹ lọ wá àdí àgbọn. Tẹ́ ẹ bá ní àdí àgbọn, ẹ lọ wá òrí. Àkàrà yẹn mẹ́ta péré ni. Ẹ dín àkàrà normal bí wọ́n ṣe ń dín àkàrà, á níyọ̀, á ní gbogbo nǹkan tó ní, á lálùbọ́sà. Ẹ gbé epo yẹn lórí. Tẹ́ bá ti gbá àkàrà yẹn, tó bá ti jiná tán, ẹ mú abẹ́rẹ́ 21, ẹ fi gún ní gbogbo ara. Ẹyọ kan péré ni o. Ẹ fi abẹ́rẹ́ 21, ẹ fi gún ní gbogbo ara. Ẹ ní, "Mo fi àkàrà yìí ṣe ètùtù ìràpadà àti ìnira fún gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àti ìràpadà fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá." Bí ara ti ń ní ẹni tí òkínní bá wọ ara ẹ̀, kára kó máa ní gbogbo ọ̀tá ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ máa gbélé gbọ́ within now and 14 days. Ẹ gbélé gbọ́, no mercy for the enemy.
Ẹ má dárúkọ anybody. Èmi ò rí anybody bí ọ̀tá. Ohun tí mo mọ̀ ní pé ẹni tó bá fẹ́ kó máa pa gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, kó máa pa àwọn politician tó fẹ́ ṣàánú ilẹ̀ Yorùbá, kó máa pa àwọn ọlọ́pàá tó fẹ́ ṣàánú ilẹ̀ Yorùbá, kó máa pa àwọn adájọ́, àwọn army tó fẹ́ ṣàánú ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá má lè lólùgbèjà, kó wá lè wọlé, kó lè máa ṣe wá bó ṣe wù wọ́n. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí ara kó bẹ̀rẹ̀ sí ní ní. Ẹ̀yin àgbààgbà ọ̀run, ẹ jẹ́ kára bẹ̀rẹ̀ sí ní ní wọ́n. Ẹ̀yin àgbààgbà òde ayé, ẹ jẹ́ kára bẹ̀rẹ̀ sí ní ní wọ́n. Ẹ ti abẹ́rẹ́ gún gbogbo àkàrà yìí, ẹ gún ní gbogbo ọ̀nà, ẹ gún lórí, ẹ gún nídìí, ẹ gún lẹ́gbẹ̀ẹ́, ẹ gún lọ́rùn, ẹ gún lápá, ẹ gún lẹ́sẹ̀, ẹ gún gbogbo body ẹ̀. 21 abẹ́rẹ́ ní kẹjẹ́ kó. Ìwọ tó o bá lè rí abẹ́rẹ́ rà, lọ wá ìgbálẹ̀, ìgbálẹ̀, lọ wá ìgbálẹ̀, ṣẹ́ ìgbálẹ̀ yẹn sí 21, fi gún gbogbo ara ìkàrà yẹn, gún ojú ẹ̀, gún ọrùn ẹ̀, gún ìdí ẹ̀, gún ẹ̀gbẹ́ ẹ̀, gún ọrùn ẹ̀. Àkàrà ni mo sọ wọ, àkàrà elépo. Tó wá ti di alẹ́, ẹ lọ dàkàrà yẹn síta. Ìkan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, atare kóró ara atare ẹyọ kan. Ìwọ tó bá rí tó ní ìgbálẹ̀ àti olókinni ṣe, lọ wá atare ẹyọ kan péré, yọ kóró kan nínú ẹ̀. Tó bá ti dín àkàrà elépo yẹn tán, tí àkàrà kóró kan ṣo yẹn tì í bọnú àkàrà yẹn. Wà ní a kì í fi ìpín dípò atare lójú. Bí atare bá ti wọnú ojú, ó máa ń ṣọkọ fojú ni. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ parapọ̀. Gbogbo ẹ̀dá tó sọ wípé ó kù bí tí Yorùbá fẹ́ gbégbá láàrin ìní sí ọ̀sẹ̀ 2, láàrin ìní sí 14 days, ẹ bẹ̀rẹ̀ sí ní ní wọn lára. Because ẹ ò ibi tí àdúrà lágbára sí ni pé ó dùn láti gba àdúrà kógun tó dé. Tógun bá ti dé, ò lè gbàdúrà mọ́. Àdúrà tó ti gbà sẹ́yìn ló máa máa ṣiṣẹ́. Ó dàbí ìgbà tí o fẹ́ ṣe program ní tí o load data ẹ, tó wá bẹ̀rẹ̀ program, tí data wá tán, ó parí. Tó bá ti rí ibi tó ti lè ra data, ó parí níjọ́ yẹn nìyẹn. But data tó bá ti load, tó bá bẹ̀rẹ̀ program, ó ń ṣiṣẹ́ lọ nìyẹn o. Torí afẹ́fẹ́ ni. Bẹ́ẹ̀ làdúrà ṣe rí. Mo sọ fún wa pé we have spiritual bank, we have physical bank tẹ́ máa ń kó owó sí note. Spiritual bank, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, gbogbo èpè tẹ́ ṣẹ́, gbogbo èrè tẹ́ sú sínú atẹ́gùn, ó ń padà bọ̀ yín hundred fold. Tó bá jẹ́ pé èpè ni, ó ń padà bọ̀ wá bá ẹ. Àwọn tó rán sí náà àkọ́kọ́ bá tiwọn jẹ́. Tó bá jẹ́ pé ìwà tó wù kò yẹ láti ṣépè fún yàn, èpè yẹn ó jọ máa jà yín ni. Àfiwọ́ tó bá jẹ́ pé o ládàbí, tó bá jẹ́ pé àdúrà ló sú in hundred millions to people, gbà pé ó ń bọ̀ ní billions upon billions back to you tó bá wù àdúrà. Bẹ́ẹ̀ ni wàá ti atari ẹyọ kan bọnú àkàrà yẹn. Gbogbo ẹni tó ní ilẹ̀ Yorùbá lára, gbogbo ẹni tó ní ìran mi lára, gbogbo ẹni tó ní mi ò ní rọ́nà lọ, ara kó bẹ̀rẹ̀ sí ní ní. Fi atari yẹn gún, jẹ́ kó dé àárín méjì, di ẹnu ẹ̀ pọ̀, ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, normal àkàrà wàá ní mo fi eléyìí fún ẹ̀yin tí ń gbénu afẹ́fẹ́ tí a kì í fojú rí. Mo fẹ́ rọ́wọ́ yín tó wáyé pé lóòtítọ́ lẹ́wà. Àkàrà oríṣi mẹ́ta yẹn, tó bá lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta, tó bá lè rẹ ẹ̀kan péré sínú ẹ̀, ṣe mẹ́tẹ̀ẹ̀ta. Ìwọ tó bá wá rí àkàrà, lọ ra àbẹ́là. Tó bá rí àbẹ́là dúdú tàbí tó bá rí àbẹ́là pupa, má lo àbẹ́là funfun o, má fi abẹ́rẹ́ gún àbẹ́là funfun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé pupa lórí, fi abẹ́rẹ́ mẹ́ta gún. Wàá tan ìmọ́lẹ̀ sórí ẹ̀ tó bá parí àdúrà yẹn wípé òwú inú àbẹ́là ní ṣekú pa àbẹ́là, ẹkún ni àbẹ́là ń sun wọkòtò. Gbogbo ẹ̀dá tó ní Yorùbá ò ní sinmi, ẹ gba ọjọ́ ikú, ẹ gba ọjọ́ ìnira, ẹ gba ọjọ́ ìbànújẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún wọkòtò. Ara kó bẹ̀rẹ̀ sí ní ní gbogbo yín pátápátá, àtọmọ àtẹbí àtàrà, gbogbo ẹni tó lọ́wọ́ síbẹ̀. Tẹ kó àwọn èèyàn sínú ìnira, tẹ kó àwọn èèyàn sínú ìdè, tẹ tún lọ kó àwọn ẹranko wá láti wá máa pa àwọn èèyàn. Ẹ yóò tiẹ̀ ṣe láàánú. Bíbélì kan sọ̀rọ̀, ó ní sí aláàánú èmi yóò fi ara mi hàn gẹ́gẹ́ bí aláàánú. Ó ní sí òǹrorò ènìyàn èmi yóò fi ara mi hàn gẹ́gẹ́ bí òǹrorò. Ó ní ta lẹni tó ṣe fún mi rí tí èmi kò ṣe fún padà yìí? Tí o bá ṣe òṣùwọ̀n tí ìwọ fi hàn fún ènìyàn ni a ó fi hàn fún ọ. A ò pe orúkọ èèyàn àbẹ́gbọ́ kí n dárúkọ èèyàn. Mi ò dárúkọ èèyàn o. Ṣùgbọ́n tẹ́ bá ti ṣiṣẹ́ yìí, ẹ̀ gbélé gbọ́. Ọ̀la la máa bẹ̀rẹ̀, ọ̀la la máa bẹ̀rẹ̀. Àwọn Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization, àwọn committee wọn in particular, ó ní time tó fún mi tá tí máa wá sórí afẹ́fẹ́ tá máa ṣàdúrà yẹn. Mi ò tí ì mọ time yẹn. Àjò ni mo wà báyìí, ṣùgbọ́n lágbára Ọlọ́run, àjọ máa ṣàdúrà yẹn ni. Ọjọ́ 3 ni. À á play orin yìí, à á play orin yìí, à á play orin yìí. Tá a bá ti play orin yìí tán, à á bẹ̀rẹ̀ gbólóhùn àdúrà. Ta ló sọ fún ẹ wípé Ọlọ́run ní ìdìbọn àti àdákó tó jà? Ọba tó tẹ̀lé àwọn adẹ́tẹ̀ mẹ́rin lásánlàsàn wọnú ogun Síríà, tógun Síríà ò dúró gba ṣéǹjì, gbogbo wọn àti army wọn àti armour tank wọn àti helicopter wọn, kí lẹ fi Ọlọ́run pè? Irú agbára báyìí sì pọ̀, ó pọ̀ yẹpẹyẹpẹyẹpẹ, ó pọ̀ yẹ́yẹ́, ó pọ̀ bí yanrìn tí òkun tí ò tán lẹ̀, àìrìn jìnnà láì rábùkí ọ̀kẹ́rẹ́. Wàá dá abẹ́rẹ́ gun gbogbo ẹni tó láàrún ní sinmi. Èdè àìyedè kó bọ́ sáàrin wọn, kó bẹ̀rẹ̀ sí ní ṣe àṣetẹ́, kó bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeṣá. Láti sísin lọ, wọn ò gbọdọ̀ sinmi. Sórí bí a ṣe gún eléyìí lọ́tún lọ́sì, wọn ò gbọdọ̀ sinmi, èdè wọn ò gbọdọ̀ yẹra wọn mọ́. Ìdààmú àti ìbànújẹ́ kó máa bá wọn, kó máa fọwọ́ ara wọn para wọn. Ìdá wọn la fi ń pa wọn. Gbogbo ẹ̀dá tó ní Yorùbá ò ní sinmi.
Ẹ wá gbọ́ eléyìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kò sọ ọmọ ogun, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kò sọ ọmọdé nílẹ̀ Yorùbá, ọmọdé wà. Mo dẹ̀ fẹ́ sọ eléyìí fún gbogbo ọmọdé tó ti ready. Mo mọ̀ pé ti ready, èmi mọ̀, àwọn tí ò mọ̀ ni ò mọ̀, èmi mọ̀. Bọ̀ ṣe mọ̀ pé gbogbo ìlú kọ́ lẹ wà, ó dẹ̀ ní nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti secure gbogbo territory. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ fún Chief Sunday Igboho di November tá a fẹ́ wọ̀ yìí, ẹ fún wọn lọ́sẹ̀ kan sí sọ́sẹ̀ kan àbọ̀. Bóyá wọ́n á wọlé, bóyá wọn ò ní wọlé, ẹ jẹ́ ká máa wò ó. Ẹ fún wọn ní ọ̀sẹ̀ kan sí. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ẹ ò bá ti rí wọn, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Tẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́, Chief Sunday Igboho wá bá wa lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni, 09159531211. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá tó wà jákèjádò àgbáyé kọ́ mọ̀ pa lọ́mọdé. Ẹ jẹ́ kọ́ mọ̀, ẹni tọ́lọ́run ò pa, kò sẹ́ni tó lè pa. Dáfídì ò mú idà lọ bá Gòláyàtì, ṣùgbọ́n ó dúró tán. Inú igbó tó wà, ó ti bá Ọlọ́run jẹ́, ó ti bá Ọlọ́run mu, ó ti bá àwọn ẹbọra ilé bàbá ẹ̀ jẹ́, ó ti bá wọn mu. Ó jáde, àwọn ló jà, òkúta lásán ló fi pa òmíràn náà. Agbára yẹn sì wà. Ìwọ tó bá máa dúrà gbà, ìwọ tó bá ti ba tiẹ̀ jẹ́, tó ti di korofo pàǹtí ẹ̀wà, ló ń sọ pé kò ságbára àdúrà. Agbára àdúrà wà, àwọn èèyàn ń gbà, ó dẹ̀ sì ń gbà. Àìmọye ẹni tó gbàdúrà tí ò ṣàwó. Ẹ gbìyànjú, ẹ wo first week of November, kẹ́dẹ̀ wo second week of November. Tí Chief Sunday Igboho bá ti wọlé, ẹ ṣèdájọ́ ọwọ́ yín. Ẹ rí flag Yorùbá nation sí everywhere. Ẹ kéde ògo ilẹ̀ Yorùbá. These people don't have good plan for Nigeria. They don't have good plan for Yorùbá people, and God will visit them in his anger. Yes, ẹ má sùn mọ́, ẹ gbìyànjú, bó jẹ́ aago 1 òru, ẹ jí. Àwọn ènìyàn ò ṣetán àti gbàdúrà ní. Tá a bá gbàdúrà, mímí àmì. Èmi ti rí títóbi àdúrà rí. Olórí ogun tó bá ti lulẹ̀, tó bá ti kó parí. Torí ẹ̀yin tẹ́ ń bẹ̀rù, ó ṣeé ṣe kẹ́ ti rí audio tí mo fẹ́ play. Tẹ́ ẹ̀ bá ti rí, mo fẹ́ kẹ́ rí, kẹ́ gbọ́, kẹ́ jẹ́, kẹ́ digest ẹ̀, ohun táwọn ọmọ Yorùbá ń sọ. Ẹ má bẹ̀rù, Ọlọ́run ló lógun. A gbalẹ̀ onílẹ̀, a ò lọ́lé onílé, a ò jálé onílé bó tiwa mọ́lẹ̀, ṣùgbọ́n ilẹ̀ bàbá wa, pé a ò ní sinmi, pé àwọn èèyàn wa tó wà lókè òkun, pé wọ́n á kú sókè òkun, wọn ní wálé. Níbo ẹ expect ká máa ká mọ́lé, ká máa gbọ̀n díẹ̀díẹ̀ bí okó òdí ọ̀lẹ? Irọ́ o, kò possible, kò possible. Kò ìdá Michael á pàdé yín kẹ́ tó dé. Ó ní Olúwa ń wo agbéraga lókèèrè réré, ó ń wo ọjọ́ ibi tí yóò ṣẹlẹ̀ sí ni. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí bàbá yìí sọ, ọmọ akọ, ọmọ akin Yorùbá. Mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí wọ́n sọ. Ẹ play, ẹ jẹ́ kẹ́nìbọ̀dì gbọ́.
Tó bá jẹ́ pé ẹni tí ó declare ní Ọ̀yọ́ Aláàfin, tí wọ́n bá jẹ́ pé wọ́n bá lè fa ní reply ní kíákíá.
Reply ní kíákíá.
Bá ṣe fẹ́ kárìn á rí ẹni tí ó jáde.
Tí ẹ ti gbọ́.
Tí ó jáde ní Ọ̀yọ́ Aláàfin, tí ó sọ gbogbo tí a bá fẹ́ kó sọ, ní tí a bá fẹ́ kó wí, tí ilẹ̀ Yorùbá, àwa Yorùbá.
Tá a dẹ̀ máa dúró.
Tá a fi dá dúró, tá a fi gba ilẹ̀ Yorùbá pápátá. Tí a bá ti lè sọ, àwa táwa ń sọ̀rọ̀ yìí, àwa Yorùbá nation ní Ọ̀yọ́ Aláàfin tá à ń sọ̀rọ̀ yìí, tí a bá ti lè sọ, àwọn ó sọ àfà ẹni tí ó sọ kalẹ̀, ẹ̀ àfà kalẹ̀, wọ́n rí plan ní ìsìn.
Before November 15, tí Chief Sunday Igboho wá wọlé, àwọn eléyìí máa jáde.
Àwa ti dúró tán.
Ṣé ń gbọ́?
Àwa ti rí ẹni tó lè declare nínú wa. Tí a bá ti sọ ìgbésẹ̀ tá a lè gbé, àtọ̀nà tá a lè tọ̀ àti gbogbo tá a bá ṣe tá a fi lè declare lọ́yọ̀ọ́ Aláàfin, àwa ti dúró tán o. Àwọn òṣojo lọ́yọ̀ọ́ Aláàfin o.
Ọ̀rọ̀ ẹ ti gbọ́, ọ̀rọ̀ ẹ sọ fún yín o, àwa wà lákọlá bí ìbọn ọba jagunjagun làwọn jagun tó sì àtọwọ́ de.
Àwọn èèyàn fẹ́ dàrú.
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.
Gbogbo ẹ̀yin tẹ bá tẹ red button, tẹ bá tẹ angry button, ẹ máa bógun lọ ní.
Àwọn òbẹ̀rù bíbá yìí o. Ẹ̀yin ẹ sọ fún wa bó ṣe jẹ́, bàbá jáde àbá bí òní jáde.
Ibi àbá lọ, owó jẹ́ àmọ́ lónìí kí.
Ẹ jẹ́ ọmọ ibi tó lọ, kí ló dé àti gbáradì gbáradì gbáradì, ẹ fún wa ní rìgláì.
Wọ́n sọ tá a bá fẹ́ ṣe.
Ẹ tún gbọ́rọ̀ lẹ́nu bàbá wa fẹ́ sí.
Bá mi mú kinní yẹn sàn yẹn.
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá.
Ẹ mú dàṣẹ́gun yẹn síbẹ̀ yẹn, ẹ má rẹ fi.
Àwa tí a péjọ yìí, àwọn ọmọ Ọ̀yọ́, ìjìnlẹ̀ Ọ̀yọ́ gangan ni wa. Àwọn ò bẹ̀rù kankan. Bá a ṣe ní bàbá ńlá lọ́mọ, a níyà, a sì ní àbúrò. Kò sí tí ń bà wá lẹ́rù o.
Ẹ tètè fa ní reply kíákíá. Ọ̀rọ̀ ọ̀bọ ọjọ́ alójú, ọjọ́ alójú bẹ́ẹ̀ ni á declare, a lè declare. Tẹ́ bá yí fún ẹ ṣàlàyé fún wa o. Ọlọ́run jọ̀wọ́ yín ọmọ ròkè o, ẹ nílùú ẹ̀yìn o.
Ẹ ti gbọ́ ìwọ̀nba tí mo lè sọ lénìí nìyẹn. A fẹ́ máa tẹ̀síwájú. So ẹ má believe pé Chief Sunday Igboho lẹ mú mọ́lẹ̀, ẹ lọ fi ẹni ẹlẹ́ni lọ́rùn lẹ̀ o. Tẹ bá rò pé Chief Sunday Igboho nìkan ló máa kọ́ ọmọ akínílẹ̀ Yorùbá, ẹ ti ṣe mistake. Mo wá fẹ́ fi eléyìí, mo fẹ́ fi parí ẹ̀. Àwọn ẹni burúkú yìí, wọ́n ti ní àwọn ènìyàn láàárín àwọn èèyàn wa. Wọ́n wà nínú OPC, wọ́n wà nínú Yorùbá Nation, wọ́n ti wà nínú Àgbẹ̀kọ̀yà, ṣùgbọ́n wọn ò pọ̀. But àwọn ọmọ àlè, wọ́n ti wà láàárín àwọn ọmọ ọkọ. Àwọn ọmọ àlè, wọ́n ti wà láàárín àwọn ọmọ ọkọ. Àwọn ò kógun jàyàn, a ò jalè, a ò jalè onílé bo tiwa mọ́lẹ̀. Ohun tá à ń sọ ni wípé Yorùbá a fẹ́ àṣẹ Ọlọ́run tó wà láàárín wa kó jáde, kó bẹ̀rẹ̀ sí ní rìn, ká rìn nínú òmìnira. Wọ́n ń gbèyàn, wọ́n ń pààyàn láìṣẹ̀ láìrò, tìyàn mọ́lé, a ò fẹ́ mọ́. Ohun tá à ń sọ nìyẹn. A máa lo agbára Sam, bẹ́ẹ̀ ni a máa lo agbára tíra, a dẹ̀ máa lo agbára àwẹ̀, a dẹ̀ máa lo gbogbo nǹkan tọ́lọ́run fún wa láti gba ilẹ̀ wa. Ẹ ò lè sọ wípé ká má lọ sóko, ẹ ò lè sọ wípé ká má lọ gbin ọ̀gẹ̀dẹ̀, ká má jẹ ọ̀gẹ̀dẹ̀, ká má gbin pákí, ká má jẹ gàrí, ká má jẹ èlùbọ́, kẹ máa kó poison wá fún wa látọ̀dọ̀ láti àárín àwọn ẹranko ká àwa máa jẹ. Kò possible. Àwa la wà most accommodating lórílẹ̀‐èdè àgbáyé jù, kò sílùú tí ò wọ́ bí. Ṣùgbọ́n kí wọ́n máa tẹ̀ wá ṣàràṣàrà, kẹ́ máa dá police station abàmì sílẹ̀, kẹ́ máa kó gbogbo nǹkan ọrọ̀ ajé tiwa, kẹ́ máa abuse ẹ̀, enough is enough. I believe, a dẹ̀ mọ̀ wípé there is process to everything and we are ready for the process. Ìrìn àjò 20 ọdún ó bẹ̀rẹ̀ níjọ́ kan. Wọ́n fi àsìkò yìí rọ gbogbo ọmọdé tó ṣe tán àti dúró tán. Ẹ má ṣe nǹkan tó máa lòdì sí ìgbésẹ̀ Chief Sunday Igboho. Mo fọlọ́run bẹ̀yìn. Àwa ò takù Chief Sunday Igboho, àwa ò takù Chief Gani Adams. A mọ̀ pé akọni ni wọ́n, àwọn náà wọ́n ti jẹ breakfast tiwọn. Àsìkò tó ní kálukú ló wá dé yìí, and this is for everybody. Ìwọ tó bá sùn, tó bá jẹ́ ká ẹ mọ́lé, má blame àwa. Má sùn, má dúró, má rọsẹ̀. Rapture tó ń pariwo, rapture tó ń pariwo, rapture tó ń pariwo, ìgbàsókè àwọn àyànfẹ́, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Béèyàn bá ti kú, rapture ti dé. Aṣòdì sí Kristi, àwọn antichrist ló máa wá payé rẹ. Kò sí aṣòdì sí Kristi kankan yàtọ̀ sáwọn eléyìí tó ń pa ìyá oníyà, pa bàbá oníbàbá, bá ìyá sùn lójú ọmọ, bá ọmọ sùn lójú ìyá, bá bàbá sùn lójú ìyàwó. Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti wà láti ìgbà ayé Kristi. Ìgbà tó ti bí Kristi gan ló ti fẹ́ pa á. Ànábì Ìsá ẹ̀là ọmọ òyígíyigì, gbogbo ara kìkì àṣẹ. I will be back again. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ lo time yín àti gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa share program yìí. There is nothing to fear again. Ẹ lè máa kógun wọlé, máa kógun wọlé, máa kógun wájà wá, kẹ́ máa ní ká máa dákẹ́, ká máa dákẹ́, ká máa dákẹ́. Tẹ́ bá dẹ̀rọ̀ pé bóyá Chief Sunday Igboho ti dúró, àwọn tó tún ju Chief Sunday Igboho lọ, wọ́n máa jáde láìpẹ́. Ọmọ ló jẹ́ fún wọn o, ṣùgbọ́n ṣá, áńgẹ́lì yẹn ń káàkiri, ó ṣetán láti gbèjà ilẹ̀ Yorùbá, ó dẹ̀ máa gbé wọn dìde. Ẹ ò ní borí o, ṣùgbọ́n àwa la máa borí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́jọ́ ta wà nílẹ̀ Yorùbá. Ikú gbígbóná báyìí òun lẹ́dìyẹ tó wọnú iná kú. Ikú gbígbóná báyìí òun lẹ́ran tó sá wọnú omi gbígbóná kú. Iná báyìí ló ń bọ́ aṣọ lára ewúrẹ́. Iná ìbínú Elédùmarè, àáké ìbínú Elédùmarè akọjá lára yín. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá bá yín jà, Ọlọ́run Bádàrí á bá yín jà, Ọlọ́run Ṣítẹ̀lú á bá yín jà, Ọlọ́run Babájídé á bá yín jà, Ọlọ́run Ọ̀ṣọ́fà á bá yín jà, Ọlọ́run Rímọládé á bá yín jà, Ọlọ́run Akíntóbi Àjàyí owó sùúrù wọjà, ẹni Àjàyí gbàgbàgbà tí ò rí gbà tán, igúnnugún ló padà fi lólu ẹ̀ ṣátájẹ́. Ọlọ́run àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá yín jà, àtìlẹ́yìn Odùduwà bá yín jà, àtìlẹ́yìn Ọ̀rúnmìlà bá yín jà, àtìlẹ́yìn gbogbo àwọn tó ti wá, tó ti tẹ̀lẹ̀, tó Ọ̀rànmíyàn, wọ́n á pa ọ̀pọ̀, wọ́n á bá yín jà, afẹ́fẹ́ á bá yín jà, iná á bá yín jà, omi á bá yín jà. Bẹ́ẹ̀ ló má rí, kò ní yí padà o. Ìtasọ́lé ní àṣẹ́gun láí àti láíláí, àmín. Ilẹ̀ Yorùbá ó ti di dídúró, no going back. Ẹ má bẹ̀rù, ẹ má ṣojo. God is on our side. So far we are not robbing anybody, we are not taking anybody's property, we are not taking something that is not belonging to us. We are ready to stand for our right on our fatherland. Whosoever stand against us, they shall fall for our sake. One, they shall come to us in one fold, they will run in 10 times. One among us will destroy 1,000 enemy. Two among us will destroy 10,000 enemy. Thus says the Lord. Àlàáfíà fún gbogbo ènìyàn. Àdúrà wa ó kù méjì. A dẹ̀ máa bẹ̀rẹ̀ prayer kan, special prayer lọ́la fún gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn òkógun lọ báyàn.
Bọ̀ pé èèyàn akógun wá bá wa, ẹ ní farare lọ, ẹ ní pé lọ, ẹ tí ẹ ní lọ ni, ẹ máa parun ni. Gbogbo ọmọ Yorùbá tó wà lókè òkun pátápátá, mo fàsìkò yìí gbàdúrà fún yín, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Ẹ múra, ìṣẹ́gun ní tiwa.